Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Àbúrò Allwell Adémọ́lá ni mo wá wá. Ẹ má bínú, mo fẹ́ parí ètò ending of the year kí n tó tọ̀ ẹ̀yin olólùfẹ́ mi wá, kí n tó sọ̀rọ̀ nípa bàbá yìí. Ẹ kú ara fẹ́ra kùsà. Mo tọ̀ bàbá yìí wá, mo sì fẹ́ jẹ́ kí wo olólùfẹ́ mi kó kọ́ ọgbọ́n nínú message. Àbúrò Allwell Adémọ́lá, mo ti rí látijọ́ 2 báyìí tí fídíò yìí ṣà ti ń fò káàkiri pé káwọn èèyàn kan má mọ̀ ọ́n sister yín mọ́.
Ẹ̀yin tèmi, arábìnrin yìí ó ti sọ̀rọ̀ nípa àbúrò Allwell Adémọ́lá, ó blast rẹ̀ o, ó tún blast ẹ̀gbọ́n rẹ̀ pẹ̀lú. Ẹ̀yin ìyá ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
Brother mi o, ẹ tiẹ̀ tún dúpẹ́ pé gbogbo àwọn èèyàn ń bá wọn, wọ́n ń bá yín mọ̀ wọn. Ẹ dúpẹ́ pé kò borúkọ family yín jẹ́. Kò sẹ́nì kankan tó wá ta tó wá ń sọ nǹkan bí nípa ẹ̀ tẹ́yìn gó fi lọ sá pamọ́. Ọjọ́ tí àǹtí yín kú, ṣé ẹ rò bí ní gbogbo àgbáyé àǹtí yín nìkan ló kú? Wákàtí tí ẹ̀mí àǹtí yín jábọ́, ẹ rò bá àǹtí yín nìkan ló ẹ̀mí rẹ̀ jábọ́ ní wákàtí yẹn? Àìmọye àwọn tó kú lágbàáyé lọ́jọ́ tí àǹtí yín kú. Wákàtí tó kú, àìmọye àwọn tẹ́mi wọn jábọ́ tá a gbúrò wọn. Inú yín kò dùn pé ẹ ráàánú gbà. Ẹ lóòsà, àbúrò Allwell Adémọ́lá, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi, ẹ bá mi pín ètò ẹjọ́, ó wù mí kó kan bàbá ẹ lára. Ẹ gbọ́ mi kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ dáadáa. Ẹ gbọ́ èmi ìràwọ̀ méjìlá. Social media tẹ́ ẹ wá yìí, ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ táwọn èèyàn mi bá ti rí àwọn nǹkan tá ń trend, wọ́n mọ̀ rò bí bóyá ògo wọn dé. Ẹ rò bí tí wọ́n bá ti ń mọ̀ọ̀yàn, ẹ rò bẹ́ni náà ti lógo nù. Ń tẹ́ ẹ bá gbé wá, wọ́n fi mọ̀ yín. Tẹ́ ẹ bá gbé ògo lọ́wọ́, ògo là á fi mọ̀ yín. Tẹ́ ẹ bá gbé òfo lọ́wọ́, òfo náà là á fi mọ̀ yín. Àìmọye àwọn tó gbé òfo lọ́wọ́ tí wọ́n sì mọ̀ káàkiri. Ẹ lọ embrace ògo. Ẹ gbọ́ mi, èyí tẹ́ ẹ gbé wá òfo ni. Ẹ má jẹ́ ká mọ̀ yín mọ́fo, kọ́kàn yín lè bá a balẹ̀ lọ́jọ́ ọ̀la, kẹ́ ẹ lè bá a mọ́ fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ tún sáré gbọ́ mi sà. Social media tẹ́ ẹ wá yìí, ẹ tún mọ̀ pé èròjà kú ni sà. Tí ẹ bá jẹ́ kí ayérayé tì yín, ìjọba òkè tí ò bá tì yín ní àsìkò tiẹ̀, kásìkò yín tó látọ̀dọ̀ rẹ̀ wá. Tẹ́ ẹ bá fẹ́ fi tí ò nídìí, tẹ́ ẹ bá fẹ́ fi tira yín, ẹ mọ̀ pé èròjà kú ni. Ẹ lọ ṣe jẹ́jẹ́ kẹ́ ẹ má bàa fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àwọn èèyàn ń trend, èmi náà fẹ́ trend. Èròjà kú ni fún àwọn tí a bá pè síbẹ̀. Tó bá fagídí, tó ń fi n tí ò nídìí, tí ò nítumọ̀, tó fẹ́ fi trend. Ẹ tún wá gbọ́ o. Mo rí fídíò bàbá ẹ̀ ibi tó ti ń sọ pé ṣé ẹ mọ ibi tí mo ti ń support ẹ ni. Ìwọ content creator tó rí mi wò, tàbí ẹ̀yin actresses wa, actor tó bá rí mi wò, èwo ni family rẹ̀ support ẹ̀ rí nínú career rẹ̀? Ṣé ẹ rí lórílẹ̀‐èdè tá a wà yìí, ìwọ ló jẹ́ kó rí ẹ pé àì respect ẹni tó bá wà láàyè. Tó o bá retí pé kéèyàn àwọn kan máa respect ẹ nígbà tó wà láàyè, ó tanra rẹ̀. Òkú la máa ń gbé lẹ́nu jó. Ẹ gbọ́ mi, ìgbà tó ti kú báyìí sẹ́mi pé òkú ni máa ń jẹ̀bi. Bọ̀dá ilé wa tako a máa jàǹbala ẹnu. Ẹ lọ jókòó jẹ́sà. Tẹ́ ẹ bá wá tún rẹ́ni sọ fún yín mọ́sà, ẹ jọ ọmọ gidi. Ẹ gbọ́ mi, ẹ jọ ọmọ tó ṣe fi yan gàn. Ẹ jà wọn ọmọ ta, ẹ lọ túnra mú, ká mọ́ bàa mọ̀ yín mọ̀fọ́. Gbogbo ẹ̀yin ènìyàn tó rí mi wò, ìròyìn tí mo wá kà fẹ́yìn olólùfẹ́ mi ni ó wù mí kó bá mi pín kó kan bọ̀dá yìí lára, kó mọ̀ pé social media tó wà yìí, tó bá fagídí tira rẹ̀, ó lọ ń rò má sì kú ni. Ẹjẹ́ àṣẹ jẹ́jẹ́, ọkàn wa ó sì balẹ̀. Ìràwọ̀ 12 lórúkọ mi. Ìròyìn mò ń kà fàdániwáyé. Ìròyìn tí mo wá kà ń ta lónìí ni. Gbọ́ ìròyìn mi yòókù, yóò dára fún un.
Ètò kan ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mòye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.